Ado Awaye, home to fascinating history and tourist attractions. Rich in history and culture, according to Pulse News, Ado Awaye is quickly becoming the tourist paradise from its formation to its mountains and plains. The Alaafin Oba Folakanmi Makuledoye II speaks to our crew about the history and natural glory of the town of Ado Awaye. He tells that the crown prince of Oyo, who was denied his coronation as king, in anger left Oyo with his mother to Ota. There he went through plain grounds until he got to the foot of the mountain where he saw a smoke. He went to the top of the mountain and he found escapees from the Dahomey War. After a discussion with them, they decided to make him king of Ado Awaye. The name Ado was derived from the Yoruba word Ado Sibi. During an interview with the present king of Ado Awaye, he tells that Ado Awaye is one of the most beautiful places in Africa and could be the richest town in Nigeria if the tourist sites are well managed.
Kábíyèsí His Royal Majesty Ọba Reverend Adémọ́lá Olúgbilé Fọlákànmí, Aládó of Adó Àwáyé.
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́, a gbọ́ wípé ẹ̀yin ni ọba kẹtàlá nínú ìlú yìí. Báwo ni ìrírí yín láti ìgbà tí ẹ ti joyè sá?
Èní ni mo pé ọdún 4 gééré tí a gbadé. A joyè ní May 21, 2017. A dẹ̀ gbadé ní July 21, 2017. Well, bí ìbéèrè yín, life is about challenges. Ìpèníjà ò gbọ́dọ̀ mọ̀ sí. Bẹ́ẹ̀ yóò bá ga ẹsẹ̀ rẹ̀ ó ti rìn. Ṣùgbọ́n Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ láti máa borí àwọn ìpèníjà tí ó farahàn.
Gẹ́gẹ́ bí ọba ìlú Àdó Àwáyé, ó fi yé wa pé a ní àwọn ohun àlùmọ́nì tó yapa sínú ìlú yìí báyìí. Kí ni àwọn nǹkan yìí? Báwo ni wọ́n ti contribute sí ìdàgbàsókè ìlú yìí sá?
Ìlú Adó Àwáyé jẹ́ ìlú tí Olúwa bùkún fún, pàápàá jùlọ nípa àwọn ohun afẹ́ àti àlùmọ́nì. Tí a bá sọ nípa àwọn afẹ́ tí à ń pè ní tourism, ọ̀pọ̀lọpọ̀ a ní orí òkè kan tí à ń pè ní orí òkè Adó níbi tí ìlú yìí ti gba orúkọ rẹ̀, Adó Àwáyé. Lórí òkè yẹn ni a ní ohun tí à ń pè ní Iyake Suspended Lake tó jẹ́ pé méjì irú ẹ̀ ló wà ní gbogbo àgbáyé. Ìkan bẹ ní Colorado, ìkan wà ní Nàìjíríà ní Ọ̀yọ́ State ní Adó Àwáyé níbí. Ayọ̀ àti adùn eléyìí tó wà ní Adó Àwáyé níbí yẹn ni pé Ọlọ́run bọ́lọ́run ṣe gbé òun kalẹ̀ ní is a natural suspended lake. Eléyìí tó wà ní Colorado yẹn àfọwọ́ṣe ni. So a lè sọ pé Iyake Suspended Lake Adó Àwáyé is the only natural suspended lake the world over. A ní Ìṣàgè Hill, a ní Elephant Tree, a ní Ládìbò Cave, ihò Ládìbò tó yẹ pé ó lè gba èèyàn bíi 500 lẹ́ẹ̀kan náà tí wọ́n á jókòó máa ṣe meeting bẹ́ẹ̀ ní abẹ́ àpáta. A ní Verge of Death, ẹsẹ̀ kan kú. A ní ibi tí ọba ń yíra. A ní Agbọ́mọfúnyàké àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo àwọn tí mo dárúkọ yìí ló jẹ́ ibi ibùgbé afẹ́ tí ẹ̀yin náà lè fojú rí, tí ogunlọ́gọ̀ àwọn ènìyàn sì ń wá láti gbogbo ìlú àgbáyé láti wá wo ohun ìyanu. Odò Ìyáké yẹn pàápàá jùlọ, a ní Ìyá Aláró. Odò Ìyá Aláró náà kì í gbẹ, odò Ìyáké yẹn kì í gbẹ. Bójò rọ̀ láti January 1 December 31, kò ní kún ju volume ẹ̀ lọ. Bí òòrùn sì ràn láti January 1 di December 31, kò ní fà ju ibi tó yẹ kó fà dé lọ. So it's a natural blessing. Kò sì nísàlẹ̀, kò lópin. It's mystical, it's spiritual, it's medicinal. Ó jẹ́ odò tí ó ń ṣiṣẹ́ fún gbogbo lè ṣe nínú àrùn ara àti nǹkan tí ó ń mú ọkàn kẹ́kọ̀ọ́ fún àwọn akẹ́kọ̀ọ́. So ìròyìn ò tó àmójúbà. Bàtẹ́yìn náà bá débẹ̀, you will see why everybody should visit Adó Àwáyé. Ọmọ Aláàfin ni ẹni tó tẹ Adó Àwáyé dó, Aláàfin Olúwaṣọ Ọ̀yọ́. Àwọn méjì ló fẹ́ jẹ ọba lẹ́yìn bàbá wọn, ṣùgbọ́n ọba padà bọ́ sọ́dọ̀ àbúrò rẹ̀. Ó wá ronú pé òun ò lè jókòó sí ààfin kóun máa kí sokùn fún àbúrò òun. Ọmọ Ọ̀tà sì níyà ẹ̀. Ó ṣe ní òun máa gba Ọ̀tà lọ nìyẹn. Nínú ìrìn àjò lọ sí Ọ̀tà ni wọ́n dé ìtòsí orí òkè tí à ń sọ yìí. Wọ́n á rí pé èéfín ń rú lórí òkè yẹn. Òun àti ìyá rẹ̀ tá à ń pè ní Arúgbó Ifá àti ìyàwó rẹ̀ tá à ń pè ní Túndé àti àwọn ẹmẹ̀wà tó tẹ̀lé, wọ́n sunkún gòkè yẹn pé káwọn tiẹ̀ sinmi díẹ̀ ńbẹ̀.
Ṣùgbọ́n tó máa débẹ̀, wọ́n bá àwọn kan láti Dàwọ̀mí tí àwọn náà sá fún ogun Dàwọ̀mí nígbà yẹn. Báwọn yẹn ṣe rí ẹni tí mo sọ̀rọ̀ rẹ̀, orúkọ rẹ̀ ní Ọba Kọ̀yí, tí wọ́n rí ọ̀pá lọ́wọ́ rẹ̀, wọ́n ti dàbí pé ọ̀pá Aláàfin ni. Wọ́n kì í sokùn fún kábíyèsí o. Kí ló ṣẹlẹ̀? Ọmọ ọba tí ẹ fi sunkún débí, ó kálà yòóró. Bólẹ̀ wá lọ, pàtó ti rí bẹ́ẹ̀, òun lọ sí Ọ̀tà nílùú ìyá òun, kóun lọ tẹ̀dó síbẹ̀ náà. Má ò lè lọ sọ́tà mọ́. Ogun ló lé àwa náà láti Dàwọ̀mí débí. Pàtàkì rẹ̀ ti rí ẹ̀yin ọmọ ọba láàrin wa yẹn, ẹ̀já kú dúró síbí. So ni wọ́n wá gba Adó síbí, ló di Adó, bí ìlú Adó ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ado Awaye is called Wonderland because it accommodates very adorable, mystical trees, mountains, and historical images and lakes. Some of which are the Iyake Lake, the only recognized natural suspended lake in Africa. It is said to be bottomless and have swallowed those who have tried to measure its depth. The villagers believe that the lake is sacred as it hears their prayers and also gives fertility. The villagers also believe that beneath the lake exists another world that looks so much like our planet Earth, and whoever travels into that world by diving into the lake would never return.
Ibo la wà yìí?
A wà níbi omi Ìyáké Suspended Lake.
Kí lẹ lè sọ nípa omi yìí?
Omi yìí jẹ́ omi tó jẹ́ pé ó jẹ́ alágbára téèyàn lè fi ṣe ìwòsàn. Tó pé nǹkan téèyàn bá fẹ́, èèyàn lè pray níbẹ̀, èèyàn dẹ̀ lè dà níyàn pé tó nǹkan báyìí mo fẹ́ o, nǹkan báyìí mo fẹ́ o, nǹkan báyìí mo fẹ́ o. Téèyàn bá rọ́mọ bí, èèyàn lè wá tọrọ ọmọ lára rẹ̀, ó ń ṣọmọ fún yàn.
So àwọn nǹkan mìíràn tí mo tún gbọ́ nípa omi yìí ni pé òun ni the only suspended lake tó wà in the world. Ṣé lóòótọ́ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, òun lomi àkọ́kọ́ tó jáde láti inú àpáta tí kò dẹ̀ lópin, téèyàn lè sọ pé tó èèyàn níbi tí tó jìn dé ni. Àwọn òyìnbó ti wá tí wọ́n wá discover pé tó àwọn fẹ́ wo depth ẹ̀, wọ́n so chain mọ́gi yìí. Ìgbà tí chain yẹn cut látara igi, òyìnbó yẹn ò jáde dàárọ̀ yìí mọ́.
So ẹ sọ àwọn nǹkan tí ẹ bá mọ̀ nípa omi, àwọn nǹkan tó lè ṣe fún yàn, bí tí èèyàn bá mu omi yìí o, nǹkan bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀, tí èèyàn bá láìsàn, ṣé ó máa ń cure àìsàn?
Ó máa ń cure àìsàn, ó dẹ̀ máa ń mú, ó máa, téèyàn bá bù, téèyàn bá pray sí pẹ̀lú àníyàn. So tí nǹkan bá ń ṣe èèyàn, inshallah, àìsàn yẹn máa fi yẹn lẹ̀. Even bóyá èèyàn l'accident tàbí èèyàn ní ojú egbò àdá àsán ni o, téèyàn bá ti fomi yẹn treat ẹ̀, ó máa lálàáfíà.
Omi tá à ń wò yìí báyìí.
Omi tá à ń wò yìí. So omi yìí dẹ̀ ní Ìyáké ni lórúkọ ẹ̀, Ìyáké.
Agbomofunyake is a very small hole beside the Iyake Lake. History tells that when the powerful woman who became the Iyake Lake was leaving the village to the mountains, a child followed her. And while in the agony of being barren and mocked by villagers, she cried out to God and turned into a lake. So did the child turn into a lake. And it is believed by the villagers that whoever put his leg into the small pit beside the Iyake Lake would automatically spiritually be dragged into the Iyake Lake.
According to bá a ṣe gbọ́ history, ènìyàn ló di omi yìí. So ìyá yẹn ó jẹ́ alágbára, but ó like ọmọ wẹrẹ. So kò wá bímọ. So wọ́n wá fi ọmọ bu pé à, ìwọ ìyá yìí burúkú yìí, ó jẹ́ káwọn ọmọ àwọn wúlò fáwọn ọmọ ńlé. Àwọn ọ̀rọ̀ ọmọ bẹ́ẹ̀ ṣẹ́ mọ̀ pé báyà kìíní kan, ìyá yẹn ó ṣàbínú, ó bínú kò ní inú ìlú. Bó ṣe pariwo, bó ṣe dé yìí báyìí, bó ṣe pariwo Ọlọ́run nìyẹn. Bá àpáta ṣe bẹ̀rẹ̀ sí lanu nìyẹn, omi bá ń lift jáde láti inú àpáta yẹn. Meanwhile, àti ìlú Ògbóòrùn náà ni ìyá yẹn ti wá. Eléyìí odò kékeré tá ń wò yìí, òun ni wọ́n ń pè ní Agbẹmọ fún Ìyáké. Nínú àwọn ọmọ wẹrẹ tó tẹ̀lé yẹn wá, tó tẹ̀lé ìyá yẹn wá náà lòun náà di omi yẹn kékeré báyìí ni, ìyẹn náà ń pè ní Agbẹmọ fún Ìyáké.
Iya Alaro Lake, named after an old woman in Ado Awaye village who specializes in dyeing of clothes. Iya Alaro is said to be a devoted worshipper of the lake. The surface and surrounding of the lake is depicted with a lush overgrowth vegetation, colorful and beautiful.
So ibo la wà yìí?
Odò Ìyá Aláró la wà yìí.
So kí ni ìmọ̀ ìjìnlẹ̀ tó wà nídìí omi yìí?
Odò yìí tá ń wò yìí, obìnrin ló dì í, torí ìyá yẹn alágbára ni. So ìyá yẹn dẹ̀ ní kò bí ju ọmọ kan náà lọ. So ọmọ yẹn wá sick, ọmọ yẹn wá kú. So ìyá yẹn dẹ̀ ní òun lágbára gidi gan, tó jẹ́ pé tó bá ní kí èèyàn ya wèrè nísìnyí, èèyàn á ya wèrè lẹ́sẹ̀kẹsẹ̀ ni, torí Ọlọ́run fún ní agbára gidigidi gan. But báwọn aráàlú bọ́n ṣe fún ní èèwọ̀ jẹ ni wọ́n tọ́.
Bí ìyá yẹn ṣe bínú kúrò láàrin ìlú nìyẹn, tó fi wá pariwo Ọlọ́run, sáà ń pariwo, tó ń gbàdúrà, tó ń ké, tó ń sunkún. Bí àpáta ṣe lanu nìyẹn, bómi ṣe ń jáde láti inú àpáta nìyẹn. Wọ́n fi sọ mí ní odò Ìyá Aláró.
Ẹsẹ̀ Àwọn Àgbà, subtitled in English, means the footprints of the elders. According to Kehinde, Omoba Kehinde, one of the sons of the present king of Ado Awaye, he explains that the holes on the mountains called the footprint of the elders are the holes where the locals who lived on the mountains grinded their ingredients before civilization.
Àwọn ihò yìí, ìgbà tí wọ́n fi ń gbé orí òkè nígbà yẹn, ibẹ̀ ni wọ́n ti máa ń lọ ata, tí wọ́n ti máa ń gúnyán. So kò sí àyè púpọ̀ pé bóyá ẹnìkan ń gbé ata. So ìgbà tí wọ́n máa ń lọ ata ńbẹ̀ ló jẹ́ kí ihò yìí ló jẹ́ kó fẹ̀ tó báyìí, kó wọnú báyìí, wọ́n ń lọ ata ńbẹ̀ ni.
So tí wọ́n bá fẹ́ dáná, wọ́n kàn máa kó ata sínú ẹ̀ tí wọ́n máa lọ̀. Tí wọ́n bá fẹ́ gúnyán náà,
Wọ́n á gúnyán nínú ẹ̀.
Oke Ishage, Ishage Rock, is a large elongated boulder of rock balanced and standing upright on one of its small edges. The fact that the boulder has not fallen off the steep mountainside where it rests is a mystery. And it is believed that when it doesn't rain in Ado Awaye, the chief priest of Ado Awaye comes to this rock and ties a white cloth around it. And after that ritual, for 3 to 4 days, rain falls in Ado Awaye.
A wà ní orí òkè Ìṣàgé báyìí. Orúkọ mi ni Ọmọọba Kẹ́hìndé Owóìyá, Aládó of Adó Àwáyé. Òkúta yìí, ó jẹ́ ọ̀kan lára àwọn òrìṣà tí wọ́n ń bọ ní orí òkè yìí. So tá bá dẹ̀ wò, wọ́n fún ní aṣọ white. Tó jẹ́ pé tí wọ́n bá ní ìdòjò l'Ádó Àwáyé, tó bá ti wá, wọ́n á bọ, wọ́n á fún lépo pupa, obì, ẹ̀wà, wọ́n á padìẹ fún. So òjò máa rọ̀. So and then tá bá rí ìsàlẹ̀ rẹ̀ báyìí, kò síbi ihò wà ní abẹ́ tó jẹ́ pé kò síbi kan tó fi jókòó. Tó jẹ́ pé bá a ṣe ń wo òkúta yìí, ó jẹ́ nǹkan tó jẹ́ alágbára torí orí òkè gangan ni ìṣẹ̀dá ìlú yìí tẹ́lẹ̀. Ìgbà tí wọ́n
Ìṣẹ̀dá ìlú yìí, orí òkè ló ti tẹ̀dó rẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà tí wọ́n parí ogun Dahomey náà tó kó lọ sílẹ̀. So tá bá dẹ̀ ti igi bọ̀ báyìí nísìnyí báyìí, a máa yọgi yẹn ní other side lọ́hùn tó jẹ́ pé kò sí ẹ̀kan tó gbé òkúta yìí dúró. So
So tí òjò ò bá rọ̀ fún àwọn ìgbà díẹ̀ báyìí nísìnyí, a lè wá sí ibí báyìí, tí wọ́n bá fi aṣọ yìí sí lára, tí wọ́n bá gbàdúrà sí, òjò máa rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Bẹ́ẹ̀ ni, Òjò máa rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Even òjò gẹ́ ló máa lé wa sọ̀kalẹ̀, ló máa pa dé sàlẹ̀.
So àwọn nǹkan míì wo ni òkúta yẹn máa ń ṣe fún wa?
Àwọn òkúta míì, nǹkan tó òkúta yìí tó lè ṣe fún wa ni pé tá bá wá, bóyá èèyàn ò rí ọmọ bí ni o, tàbí èèyàn ní problem ni o, tó bá ti wá, tó bá ti gbàdúrà pẹ̀lú ẹ̀rí ọkàn, Ọlọ́run máa dá lóhùn.
The elephant tree, a tangled trunk which dramatically takes the form of an elephant's head and trunk, is one of the very beautiful formations that one needs to visit and see in Ado Awaye.
Ó fún ẹranko agbára bíi erin, ojú ẹ̀yìn. This is the eye.
Ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. This is a wild and deep space on the mountain which separates one part from the other, and it is said that only brave mountain climbers dare cross this valley as the rock slopes steeply along the valley walls. And according to Omoba Kehinde, who said that during those days, because of the Dahomey War, the men of Ado Awaye were not living with the women of Ado Awaye. He also explained to the crew how the separation were and where exactly the women stayed and where the men stayed. I am Adenaike Janet. Don't forget to subscribe to this channel if you're watching for the first time. Follow our platforms on Facebook, Twitter, and Instagram. Stay safe. Thank you. Bye.